Àpẹẹrẹ tí mo rí ni pé
Because the sign and significance that I saw is that
ah, oúnjẹ yamùrà ní ọdún tó kọjá.
That food was surplus last year.
Oúnjẹ dàbí àfẹsẹ̀mọ́ gbáńbọ́ọ̀lù lọ́dún tó kọjá.
That food was so surplus last year.
Ṣùgbọ́n ní ọdún yìí, ah, tí a bá múra dáadáa,
But this year, we do not take concerns.
Ẹ rí i pé wọ́n máa já gàrí gbà lọ́wọ́ ẹni tó gbé lọ́wọ́.
You see that they will be snatching food from people.
Mi sọ pé Rice o. Ẹ jẹ́ ká gbàdúrà fún ìlú Èkó tó jẹ́ ibi ògo ilẹ̀ Yorùbá.
For that reason, let us pray for Lagos State that is the glory of the Yoruba land.
Kí Ọlọ́run ó tètè tú àṣírí àwọn kọ̀lọ̀rọ̀ sí tí wọ́n ti bo mọ́lùú Èkó tí wọ́n fẹ́ sọ sẹ́nílùú Èkó. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ o.
I don't know what will happen.
Ṣùgbọ́n mi mọ, ẹ jẹ́ ká bá ẹ̀yin fẹ́ súnmọ́ àwọn tí wọ́n máa mójútó ibi àti máa wọ mọ́tò yìí ti jẹ́ gáràjì àbí
Those that are so close to garage,
terminal, ṣé terminal ẹ sá ń pè ní kankan sá, ibi tó sá ti máa ń wọ àwọn bọ́ọ̀sì, bus terminal tí wọ́n máa ṣe sáà mọ̀ bí táwọn onímọ́tò ti máa ń dúró tó máa ń ti ń gbèrò.
Garage, bus stop, standing
Gáràjì ẹ̀. Mi ò mọ nǹkan tó fa àdá, àwọn àdá tuntun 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 tuntun, wọ́n kàn bọ́ síta. Bẹ́ẹ̀ ni wọ́n ń pọ́n ìyànràn ìyànràn ìyànràn.
Come out and they are shining.
Nígbà tí wọ́n jẹ́ ẹ ẹ bàbá ogun fún àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí,
Some people that they are heading the people, the bandits,
àṣírí wọn máa tú púpọ̀ lọ́dún yìí.
Their secret will be so revealed this year.
Ṣùgbọ́n bá àṣírí bá tú,
If the secrets are revealed,
ẹ̀yin alágbára tí fọmọ odó retí,
the powerful ones that are in charge of making the judgment,
Olúwa ní kẹ́ ẹ má daṣọ bò wọ́n, kẹ́ ẹ má bàa jìyà.
The Lord said you should not cover their secrets so you won't suffer for it.
Mo rí awuriwo ẹkún nílé alágbára.
Seeing tears in the house of the powerful one.
Mo ní èsì tálágbára yìí sọ fún báyìí.
Why is this powerful person crying?
Olúwa ní mo fẹ́ gbẹ̀san.
Lord said he wants to take
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Àwọn èèyàn ń sọ pé bàbá sọ́lúwa wá wí nǹkan kan lọ́dún yìí ni.
The Lord is,
Ẹni di kẹ́ẹ̀tún máa wá kí lolúwa wí gàgì.
Are you still looking for what the Lord has said?
Ṣé láì tí ẹ̀ tí ìṣẹ̀ṣẹ̀ wá kàlẹ́ndà Ọlọ́run, kàlẹ́ndà tèèyàn gan tájọ́ ń wò yìí?
Even without looking at the calendar of God, the one we are all looking at, What does it look like?
Bó ló jọ lójú yín? Bí ìjọba Nàìjíríà bá fẹ́ kí ọkọ̀ orílẹ̀-èdè yìí ó lọ wájú,
If the government of Nigeria wants the car of Nigeria to move forward,
kí wọ́n kọbi ara síbi iṣẹ́ àgbẹ̀ ju gbogbo ìgbà tí wọ́n ti ń ṣe ìjọba lórílẹ̀-èdè yìí lọ.
They should focus more on agriculture than ever.
Torí àpẹẹrẹ tí mo rí ni pé
Because the sign and significance that I saw is that
ah, oúnjẹ yamùrà ní ọdún tó kọjá.
That food was surplus last year.
Oúnjẹ dàbí àfẹsẹ̀mọ́ gbáńbọ́ọ̀lù lọ́dún tó kọjá.
That food was so surplus last year.
Ṣùgbọ́n ní ọdún yìí, ah, tí a bá múra dáadáa,
But this year, we do not take concerns.
Ẹ rí i pé wọ́n máa já gàrí gbà lọ́wọ́ ẹni tó gbé lọ́wọ́.
You see that they will be snatching food from people.
Mi sọ pé Rice o.
I didn't say food or rice.
Tí wọ́n fún yẹn ń gbàjú tí wọ́n bá rí pé gà ìwọ ló gbájú gàrí lọ́wọ́ bẹ́ẹ̀ kì í sí.
Will slap people to collect food from them.
Mi sọ pé wọ́n máa gbàyàn lójú gba rice o.
I didn't say they slap people to collect rice.
Wọ́n máa lùyàn láti gba gàrí lọ́wọ́ ẹ̀.
They will beat people to collect gari from them.
Tá a bá wá fẹ́ kó rí bẹ́ẹ̀,
If you don't want it to be so,
ẹ jẹ́ kí gbogbo wa ó lọ dá oko.
Let us all start farming.
Kò pẹ́ dandan kẹ́ ẹ dá kó pé sáré.
It is not compulsory that you make it so much.
Rárá o, ẹ kàn dá ìwọ̀n bá tẹnu ẹ̀yìn àtìlẹ́yìn ó kàn jẹ́.
Just do the little that you and your family will be able to eat.
Ẹni tí ọba níbi ó lè gbin ata, kó gbin ata.
If you have somewhere that you can farm pepper, then do it.
Torí ìṣẹ̀lẹ̀ kan ń bọ̀ tó máa ṣẹlẹ̀ lọ́dún yìí,
Something will happen this year
tó jẹ́ pé ibi tí ẹ ti ń ráta tó ti máa ń gbé ata wá yẹn,
that where you see that they bring pepper from,
ìdíwọ́ kan máa wá láti bẹ̀.
There will be an hindrance and they won't be able to bring peppers.
Wọn ò ní ráta gbé wá. Tó bá mọ̀ pé o ò fẹ́ máa jẹ ọbẹ̀ eléṣù rẹ̀,
You know you don't want to eat rubbish,
lọ gbin ata o.
Then go and farm and plant pepper.
Àwọn tí wọn ò lè jẹun láì ra àlùbọ́sà.
Those that can't eat without having onions in it,
Ah, àlùbọ́sà fẹ́ sọ̀rọ̀ sókè lọ́dún yìí o.
Onions will speak up.
Sẹ́ẹ̀sì.
Are you asleep?
Ah, àlùbọ́sà máa di celebrity lọ́dún yìí gan.
Onions become celebrity.
Èèyàn máa pọ̀ bí ìgbà tó èèyàn ṣẹ̀ṣẹ̀ bímọ.
You will be pampering it.
Oògùn rẹ̀ ní pé kó ń kálukú ọlọ́dà kù.
The solution is that you should go and farm.
Ṣé rí rice yín yẹn tí ó less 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 less?
The rice that is so less last year.
Ah, oh my God! Tailor ń bá ara aṣọ tuntun lọ́wọ́ lọ́dún.
Tailor is sewing new clothes for it.
Ìwà mọ́ bóyá tó bá wọṣọ yẹn.
I don't know whether if you wear the clothes,
Wọ́n sáré pé ọwọ́ ẹ̀wù tuntun, àwọn èèyàn wá, wọ́n wá ń wò dípò tó yẹ kí wọ́n máa fi rẹ́rìn. Báwọn èèyàn bá ti wò rẹ̀ sí, wọ́n sì fajú òkè láàdé ta lọ́ dájà lé láàrin ẹ̀yìn àti rẹ̀ sí.
Why are people hardening their face when they see rice? What is the problem exactly?
Mo wá wòye pé ó dàbí ẹni pé aṣọ ògbéraga ni rice ọwọ́ lọ́dún yìí.
Rice will wear clothes of pride, it will be clothes in pride.
Aṣọ kí ni mo pè sà?
Pride.
Aṣọ ògbéraga tí ò tí ì wọ̀ rí.
And the pride that has never had such.
Ẹnu ò sì ní í ká.
Nobody will be able to correct the do anything about it.
Rice yóò jẹ́ agbéraga, yóò kò ní kò tiẹ̀ ní pọ́n àwọn èèyàn lé.
Rice will be so proud such that it won't even honor people at all.
Tí èèyàn ò wò lọ́ọ̀kan báyìí, òun àtàṣọ rẹ̀ tí ó mọ̀jú sí yàn tẹ́kí.
Just look at people and eye them.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ ká mọ́ rice lójú,
If you want us to eye rice
a fẹ́ kí rice ó já weight wa,
and you don't want rice to reduce your weight,
ọ̀nà àbáyọ kan ṣoṣo.
There's only just one solution to it.
Ẹ jẹ́ á lọ gbìn àgbàdo.
Go and farm.
Ká máa jẹ ègbò. Ká sọ ìrẹsì dẹni àbùkù fúnra rẹ̀ kó tẹ́ lọ wà. Ká máa jẹ lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Ká máa jẹ̀kọ. Àbí ṣé ń gbà ọmọ ní káwọn ìyá alára ìyá ọlẹ́kọ̀ọ́ ìgbà wọn pọ́n ẹ̀kọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ̀kọ bó lẹ́rẹ́ kàn sí. Ẹ̀yin tẹ́ ẹ mògì bó lórí. Àìmọ̀ gbọ́.
It was nice.
Ọ̀nà ìsì.
Yes, sir.
Ẹ̀yin náà tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ kọ́rọ̀ yín ọ̀nà ìsì lọ́dún, ẹ máa jẹ̀kọ, ẹ máa mògì.
You want your life to be nice, take pap.
Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa jàkà.
Eat beans cake.
Tó ti yé yín. Kẹ́ ẹ máa jẹ ohun tí ò ní jẹ́ kẹ́ ẹ fúnra yín ní unnecessary hypertension.
Eat things that will not let you give yourself unnecessary hypertension.
Ẹ̀yin ẹ wo láfún mi tí mo ní káwọn máa ń wóró. Bó o lórí?
It was nice.
Wọn gbọ́ dáadáa. Ṣé kí n sọ tòótọ́ kan fún yín?
Should I be honest?
Lórí pé mo lo láfún
On that that you did.
tí mo kàn pọ́n láfún lé.
And I just honored it.
Jẹ́ mọ̀ pé ìrẹsì tó kábùkù lọ́wọ́ mi kò less than ₦1.2 million.
The rice that I dishonored is not less than 1.2 million naira.
Tó bá jẹ́ pé mo fún rice ní weight,
If I give rice so much weight
tí mo wá kan èlùbọ́ láfún lábùkù,
and I now dishonor white flour,
ìgara rice ọ̀bá pọ̀ sí mi gan.
Rice will be so proud.
Ẹ jẹ rice lẹ́ẹ̀kan àbẹ́ ẹ̀ jẹ́?
Yes.
Ó dùn àbí ó dùn? Ṣùgbọ́n tá a ṣe ni pé a ṣe ní àbùlà.
We diluted it.
A jẹ́ kó jẹ́ rice láàárọ̀, rice lọ́sàn-án, rice lálẹ́.
We didn't make it rice in the morning, rice in the afternoon, rice at night.
Ó ti fẹ́ dàbí ọfà.
Looks like an arrow.
Ó ti di ọfà fún wa lẹ̀ Yorùbá, ọfà burúkú.
It's now an arrow in this land of Yoruba land.
So rí lọ́dún yìí bíi pé ọfà kan pàtàkì lọ́ba ọ̀tọ̀ ọba ìjẹ rice ẹ̀mẹ́ta.
See, there's an arrow that was shot at you.
Ọfà ni.
You eat rice twice.
Ọfà àgbà náà kan ló wọlé yẹn.
Problem that wants to
Àdúrà ò lè lè jáde, àmójúkúrò ló lè ràn.
No prayer can send it out. It is just taking your eyes off it that can solve it.
Tó o bá mọ̀ pé o ò fẹ́ kí ọfà rice ó bá ọ lọ́dún
If you know that you don't want the arrow of rice to meet you this year,
àṣejù ní rice jíjẹ lẹ́ẹ̀mẹ́ta ojúmọ́.
It is a problem when you eat rice thrice a day.
Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ti wà ókè.
Just once a year, a week is enough.
Má sọ ju once a year, wọ́n máa ń lé ọ lóko gbèsè once in a week.
Just once in a week is enough.
Owó tẹ̀ ń pa fáwọn oníńdómì ti pọ̀ jù.
The money you are making for Indomie sellers is too much.
Ẹ máa dín pékeré.
Fry plantain
Ẹ máa jẹ pékeré.
with plantain chips.
Ẹ lọ wá nǹkan kan tẹ́ ẹ fi máa ní àjẹsẹ́kù
Look for something that will make you spend and have something left
tí ó reduce iye tẹ́ ń ná.
that will reduce the amount you spend.
Ẹ ní ká sọ lọ ọjà torí pé ẹ fẹ́ jẹun lọ́dún yìí.
Amen. Jesus' name. You take your clothes to the market all in the sake of eating this year.
Kò sí ètò kankan nílẹ̀ tí náírà fi lè gbá dọ́là lójú lọ́dún yìí.
There is no arrangement that will make Naira slap dollar this year.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí náírà fi lè gba ìdọ̀bálẹ̀ dọ́là.
The only way that Naira can accept the prostrate of dollar is that
Ibi epo kọ́ ló wà.
It is not in fuel,
Oko ló wà.
It is in farming.
Oko.
It is in farming.
Ká padà oko.
Let's go back to farming.
Ká lọ gbin kòkó kánrin.
Let's go and farm and plant cocoa.
Ká gbin kọfí.
And let's plant coffee.
Ká gbin ìgbàdo.
Let's plant maize.
Ká gbin ẹ̀gẹ́.
Let us plant cassava flour.
Ká gbin ọsàn.
Let us plant orange.
Gbogbo ń tá a ti wú dànù torí pé a fẹ́ kọ́lé epo.
And everything that we have deforested all in the sake of building filling stations.
Ẹ jẹ́ á lọ wọ́nà ká gbin padà.
Let's find ways and build it back.
Gbogbo ń tá a ti wú dànù torí pé a fẹ́ kọ́ estate.
Everything we've deforested all in the sake of building estates.
Ẹ jẹ́ á wọ́nà ká lọ gbìn wọ́n padà.
Let's look for ways and build them back and
Gbogbo igi tó wúlò fún wa tá a ti gé
all the trees that are necessary for us, all in the name of hotels.
torí pé a fẹ́ kọ́ hòtẹ́ẹ̀lì. Ẹ jẹ́ á wọ́nà ká lọ gbìn padà.
Let's look for ways and plant them back.
Ẹ jẹ́ kí á múra sádùá fúnra wa lọ́dún yìí o.
Let us be so prayerful individually this year.
Nítorí pé ọdún yìí jẹ́ ọdún bó o ṣe o jẹ.
This year is a year if you do not do it, there's nothing for you to eat.
Àwọn ọ̀rẹ́ tí wọ́n máa di ọ̀tá wọ́n pọ̀ gan-an lọ́dún yìí.
Friends that will become enemies are so many this year,
Pàápàá jùlọ nínú ètò òṣèlú.
most especially in politics.
Àwọn ọ̀rẹ́ tí wọ́n máa dọ̀tá.
Friends that become enemies,
Bẹ́ẹ̀ ni àwọn ọ̀rẹ́ kan, àwọn ọ̀tá kan ó sì di ọ̀rẹ́.
and some enemies will become friends.
Èyí ò abala kan.
That is one segment.
Abala míì ni pé Olúwa ní kí n kìlọ̀
Another is that the Lord said I should warn
fún àwọn alárèǹjì mírèkù.
those that arrange miracles,
Àwọn tí wọ́n máa ń sanwó fúnṣẹ́ ìyanu.
those that pay for miracles,
Pé kí ẹ̀sìn tí wọ́n má bàa kàbùkù kọjá bí ẹni yìí dé.
so that you won't be so embarrassed and disgraced more than you have ever been honored.
Ọdún yìí mú ìkorò ojú dání púpọ̀ fún wọn.
This year is holding so much bitterness for them.
Ẹ̀kẹta, Olúwa ní n sọ fún yín o.
The third, the Lord said I should tell you that
Gbogbo òbí pátá
all parents
kó yẹ àwọn ọmọ rẹ̀ wò fínífíní lọ́dún yìí.
Check your children carefully.
Ẹ wò wọ́n lóru, ẹ wò wọ́n lọ́sàn-án.
Check them in the morning, check them in the afternoon, check on them, keep checking on them.
Nítorí ẹ̀mí búburú kan máa fọ́n síta.
Because an evil spirit will spread out
Yóò sì bá àwọn ọmọdé fa wàhálà púpọ̀.
and to cause so much troubles with children.
Àwọn ọmọdé ò ní gbọ́ràn.
Children will be so disobedient.
Òbí á wá fẹ́ bá wọn wí pẹ̀lú ọwọ́ tó le.
And children, parents want to correct them with a very strong hand.
Tí àdúrà ò bá pọ̀, òbí púpọ̀ ní ó fúnra ara rẹ̀ lu ọmọ rẹ̀ pa lọ́dún.
If there's not so much prayer, many parents will beat their children to death with their own hands.
Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ wà ní ọ̀nà Ọlọ́run kásìkò fún àdúrà.
And that's why we must be in God's way and be prayerful.
Èyí tó dàbí rẹ̀.
And one that looks so much like it,
Ah, àwọn ẹni tá a fojú ìwò lókè lókè tó lókè gan wọn á kàbùkù lọ́dún yìí gan o.
Those who we are looking at at the top and we are honoring so much will be so disgraced and embarrassed.
Nítorí pé àwọn ẹni agbójú okùn lẹ́kan wọn ò ní jọ ẹni àgbà.
Because those that we believe so much in will not be what we expected.
Àwọn àṣírí púpọ̀ máa tú.
So many secrets will be revealed.
Torí mo rí atẹ́gùn ńlá kan tó fẹ́.
I'm seeing a very strong wind
Ó sì ká òrùlé ńlá kan kúrò.
and took away a very strong roof.
Èyí tí wọ́n rí ní ibi tí atẹ́gùn gbé ká òrùlé.
And what they saw where the roof was removed
Ah, ó mi gbogbo Nàìjíríà jì.
shook the whole nation.
Ẹ dákun sà.
Please, sir,
Mi ìwà mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ o.
I don't know what will happen.
Ṣùgbọ́n mi mọ, ẹ jẹ́ ká bá ẹ̀yin fẹ́ súnmọ́ àwọn ẹ̀ tí wọ́n máa ń mójútó ẹ̀ ibi àti máa wọ mọ́tò yìí ti jẹ́ gáràjì àbí
Those that are so close to garage,
terminal. Ṣé terminal ẹ sá ń pè ní kankan sá ibi tó sá ti máa ń wọ àwọn bọ́ọ̀sì ẹ bus terminal tí wọ́n máa ṣe sáà mọ̀ ibi táwọn onímọ́tò ti máa ń dúró tó máa ń ti ń gbèrò.
Garage, bus stop, standing
Gáràjì ẹ mi ò mọ nǹkan tó fa àdá, àwọn àdá tuntun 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 wọ́n kàn bọ́ síta. Bẹ́ẹ̀ ni wọ́n ń kọ́ yànràn yànràn.
Seeing new come out and they are shining.
Ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́ ká ṣọ́ra wa o.
Let us be careful and watchful.
Then wèrè máa pọ̀ gan lọ́dún yìí.
And there will be very so much mad people. So many mad people.
Wèrè alákọ̀wé ó máa pọ̀ gan.
Literate mad people, educated mad people.
Ẹ àwọn alákọ̀wé tí wọ́n tí ó yẹ bí ẹ àwọn téèyàn ò lè fojú wèrè sí ó yà wèrè.
People that you don't expect to be mad, educated people. There will be so many.
Ìdí ni pé afẹ́fẹ́ kan máa fẹ́ ní sáà kan lọ́dún tó yẹ pé ọpọlọ ni yóò bàjá.
Strong wind will blow this year and it will affect the brain.
Nítorí náà, gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ onímukúmu,
If you are a drunkard, people that drink so much, drink different things.
Ẹ kíyèsára o.
Be careful.
Rúnrún, fífín, lílá,
One you smoke, the one you lick, the one you chew,
àti gbogbo ń tẹ́ bá ń sàmọ́ pé ẹ ti mọ̀,
different things that you take.
Ẹ ta kété sí lọ́dún yìí.
Distance yourself from it.
Ó kù méjì o.
Two things are left.
Olúwa ní ká gbàdúrà fún iléeṣẹ́ ológun ní Nàìjíríà.
Lord said we should pray. Lord said we should pray for the armed forces.
Kí àwọn tí wọ́n ti ń lé ọmọ bá lé wọn
So the ones that they are pursuing doesn't end up pursuing them eventually.
Kí irinṣẹ́ tí wọ́n rà páwọn làwọn máa lò kọ́ mọ́ bá bọ́ sí ọwọ́ àwọn ọ̀tá.
So the instrument they bought to use will not get to the hands of the enemy and be used against them.
Kí àwọn ọ̀tá má bàa wá lo irinṣẹ́ tiwọn.
So the enemies don't use their own instrument.
Irinṣẹ́ tológun kí àwọn ọ̀tá ológun ọmọ bá fi dojúkọ ológun.
So that the instrument for the forces will not be used by the enemies against them.
Àwọn kan wà tí wọ́n jẹ́ ẹ ẹ bàbá ogun fún àwọn agbésùnmọ̀mí lórílẹ̀-èdè yìí.
Some people that they are heading the people, the bandits,
Àṣírí wọn máa tú púpọ̀ lọ́dún yìí.
their secret will be so revealed this year.
Ṣùgbọ́n báṣìírí bá tú,
When the secrets are revealed,
ẹ̀yin alágbára tí fọmọ odó retí.
the powerful ones that are in charge of making the judgment,
Olúwa ní kẹ́ ẹ má daṣọ bò wọ́n, kẹ́ ẹ má bàa jìyà.
Lord said you should not cover their secrets so you won't suffer for it.
Mo rí awuriwo ẹkún nílé alágbára.
Seeing tears in the house of the powerful one.
Mo ní èsì tálágbára yìí sunkún báyìí?
Why is this powerful person crying?
Olúwa ní mo fẹ́ gbẹ̀san.
Lord said he wants to take revenge and he wants to get angry
Mo sì fẹ́ bínú sí àwọn tí ń pọ́n tálákà lójú.
at those that are making the poor ones go through so much hardship.
Torí náà, gbogbo ẹ̀yin tí a dìbò yàn,
Those that we elected,
tí wọ́n fi nǹkan rán sí a,
that things were sent through them to us
tẹ́ ẹ̀ fi jíṣẹ́,
and didn't deliver it,
àbẹ́ ẹ jíṣẹ́ ẹ̀ jẹ́ bó ti yẹ kẹ́ ẹ jẹ́,
or you delivered it not just the way you were supposed to,
àbẹ́ ẹ fi rán àwọn kan ó tó bọ́ sọ́wọ́ àwọn kan, àwọn kan tó gbé fáwọn kan.
or you sent some people and some people gave it to another.
Ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́dún yìí.
Go and work on it this year
Kí ìbínú Ọlọ́run tó dé.
before the anger and wrath of the Lord comes.
Mo rí ìbínú tálíkà lọ́dún yìí.
And seeing the anger of the poor ones and the rich ones are running.
Olówó dẹ̀ ń sá lọ. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o.
Let us be careful.
Mo rí i pé wọ́n fẹ́ fọwọ́ ba àwọn senator, wọ́n lù wọ́n gan.
I saw that some senators were beaten.
Wọ́n mọ tí wọ́n ṣe.
I don't know their offense.
Àwọn honourable kan fẹ́ kàbùkù.
Some honorables are about to be disgraced.
But ọ̀nà àbáyọ fún.
The only solution is that
Ntáràlú ń fẹ́ ọ̀pọ̀.
what we people want, what we want is not much.
Ẹ máa jẹ tiyín.
Eat yours and give us our own entitlement.
Ẹ fún wa ní tiwa o. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà.
Politicians in Nigeria,
Ẹ bá ń kọ́ ti bí ìkẹ́ bá ń fi ránṣẹ́ sí wọn, ẹjọ́ fọ́n káàkiri. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà.
Help me cut this segment. Politicians in Nigeria, this year, Lord said he should tell you that eat yours and give us ours so that
Lọ́dún yìí, Olúwa ní sọ fún yín pé ẹ jẹ tiyín. Ẹ fún wa ń tiwa. Kí ariwo ìjàngbọ̀n
the tears and shouts of problem
tí ipa iye owó tẹ́ kó pamọ́ ò ní ká
that the money you are holding off is not capable of solving, so it doesn't come into your household.
kọ́ mọ́ bá wọlé tọ̀ wá wá. Ah, ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ilẹ̀ Yorùbá,
Yoruba children and Yoruba nation as well.
ẹ jẹ́ á tètè fi ọ̀rọ̀ ara wa ṣáàdúrà.
Let us put ourselves in prayers. Our issues, let's put it in prayers.
Mo mọ̀ rí àlejò tó dọkọ mọ́ onílé lọ́wọ́.
I've seen visitors that became owners of house in the house of the owner.
Ẹ dákun sàmà.
Sir, ma,
Ẹ jẹ́ ká ṣọ́ra wa, ká sì mójútó ra wa.
let us be careful and watch ourselves.
Iná sọ̀rọ̀ púpọ̀ ní àwọn ọjà ńláńlá lọ́dún yìí.
Fire did so much in many markets.
Ẹ dákun torí Ọlọ́run.
Please,
Ẹ̀yin ìyá lọ́jà, bàbá lájẹ́.
people, marketers, once you get to the market,
Ẹ bá ti dé ọjà, ẹni tí bá ń finá ṣeré lọ́jà,
anyone that is playing with fire, let's play with them.
ẹ jẹ́ á bẹ̀ wọ́n. Bá a bá ń lọ lé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan tí ń le ná,
If you're going home, those of you have things that are using electricity, I plead with you,
mo bẹ̀ yín. Ẹ make sure pé ẹ pa ohun èlò iná yẹn.
Make sure you switch off all electrical appliances
Kí iná tí ẹ̀yin fi àìkíyèsára dálẹ̀ kó má bàa sọ ẹlòmíín sínú ẹ̀kún.
so you don't lead people to tears out of your own carelessness.
Ẹ̀yin tí ẹ máa ń tan generator sùn,
Those of you that on your generators overnight
tẹ́ tó gbé petrol sẹ́gbẹ̀ẹ́ rẹ̀,
and you put the petrol very so close to it,
tenant ní ọlọ́dún ìsọ́ra rẹ kó má bàa sùn ní onílé níná o.
you are a tenant, make sure you don't burn down people's houses to ashes.
Ẹ jẹ́ ká ṣọ́ra wa.
Let us be careful.
Bí a bá ń lo gáàsì lọ́dún yìí, ẹ má jẹ́ ká máa tẹ fóònù tẹ fóònù, ká máa rojọ́ rojọ́ rojọ́, ká máa kọjá pásíkò tá a gbé nǹkan kaná láàmú wá rántí pé ẹnìkan ọjà tiwa fẹ́ chat ẹ̀ back padà.
If you are making use of gas, It's time to reply chat is not when you are cooking and you keep things on fire.
Lórúkọ Jésù, àní jóná mọ́lé o.
Amen. Name of Jesus, you not be burnt.
Ẹ jẹ́ àkíyèsára bá a bá ń lo afẹ́fẹ́ ìdáná gáàsì.
Let us be careful when we are using gas.
Then ẹ̀yin tí ẹ fẹ́ convert generator yín sí èyí tí ó máa lo gáàsì,
Those of you that want to convert the generator to the ones that uses gas,
ẹ ṣọ́ra yín dáadáa lọ́dún nítorí òfò tí ó ti bẹ̀ wá ní agbára o.
be very careful because the danger ahead of it is not nice at all.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ convert mọ́tò yín Láti petrol ṣe ti ń lo gas, ẹ ṣọ́ra dáadáa.
Those that you don't convert your cars from the one that uses petrol to that uses gas.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣerú àwọn nǹkan wọ̀nyí, ẹ gbé fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́.
Those that want to do such things, give it to those that are expertise in such.
Ẹ má sọ pé nítorí pé owó tán máa gbà pọ̀ jù, ẹ wá ibi tó ti cheap.
Don't say they will charge you too much and you are seeking for a lesser pasture.
Ẹ ìjàmbá ò ní ṣe wá o.
Amen. Evil will not befall you.
Mi ò mọ nǹkan tó fariwo àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga lọ́dún yìí.
I don't know what caused the noise of big children in the higher institutions.
Ariwo yẹn lágbára, ó sì ní gbogbo ìlú jìgìjìgì.
The noise is a lot and it shook the whole nation.
So nítorí náà, ẹ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ẹ̀ka ètò ẹ̀kọ́ tí ẹ̀ ń ṣe adarí fún wa lórílẹ̀‐èdè yìí,
For that reason, those of you that are heads of institutions,
ẹ bá wa mójútó abala bẹ́hùn.
Please help us look into that section.
Ìbínú ọ̀dọ́ àní rí lórílẹ̀‐èdè yìí o.
Amen. Will not see the wrath of the youths.
Ah, àwọn nǹkan kan wá wà tá a rí tó jẹ́ pé
There are things that you saw, but then
ọ̀rọ̀ náà sọ lẹ́nu ni kò tí ì gbó.
it is just getting seeds into the right here.
Torí àwọn kan wà tó jẹ́ pé n tí ó gbé wọn kúrò lórí seat tí wọ́n jókòó sí níbi agbára,
Because there are some that what will take them off their seats in the powerful place is not something you would expect.
ó téèyàn ò lè fọkàn sí ni o. Ikú ò ní sí olóore rẹ àti tèmi nípò o.
Amen.
Ẹ jẹ́ ká fọ tá a bá fẹ́ jẹ lọ́dún inú dáadáa.
Wash whatever you are eating this year very well,
Káìsàn tíjọba ò tí ì lókọ rẹ̀ nù ìwé kọ́mọ́bà àtibẹ̀yẹn wọlé.
so that sickness that you don't have record of doesn't set in from that angle.
Kí ààrẹ orílẹ̀-èdè wa
So that the president of our nation,
kí wọ́n ó mójútó sí àgbẹ̀ lọ́dún.
he should face famine, should look into farming, and he should try
Kí wọ́n ó sì gbìyànjú láti rí i pé
to ensure that
àwọn ilé ìwòsàn ńláńlá wa àti talábọ́dé tá a ní lórílẹ̀-èdè yìí,
that the big both general and private hospitals,
wọ́n ṣe é gbéyèlé.
that you can rely on them.
Torí mo rí atẹ́gùn ńlá kan tó fẹ́ lu àwọn alágbára.
Because I'm seeing wind that is blowing on the powerful ones,
Bàálù tí wọ́n fẹ́ gbé ò sì ráyè fò.
and the plane that they want to take does not have chance to fly.
So ẹ jẹ́ ká ṣe àwọn nǹkan tó bá yẹ ká ṣe.
Let us do things that is expected of us.
Ìjàngbọ̀n tó lè wọlé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè yìí tí a fi sọ àsíá Nàìjíríà rọ̀, ká gbàdúrà lé lórí dáadáa.
Whatever it is that can happen in the House of Assembly that can make us to hang our flags, let us avoid it.
Náà nítorí náà, ẹ jẹ́ ká gbàdúrà fún ìlú Èkó tó jẹ́ ibi ògo ilẹ̀ Yorùbá.
For that reason, let us pray for Lagos State that is the glory of the Yoruba land.
Pé kí Ọlọ́run ó tètè tú àṣírí àwọn kọ̀lọ̀rànsí tí wọ́n ti bo mọ́lùú Èkó tí wọ́n fẹ́ sọ sẹ́nílùú Èkó lọ́dún.
The Lord Reveal the secret of those that are hiding in the secret places in Lagos that want to cause big problems in Lagos.
Ewu ò ní wu wá o.
Amen.
Jàmbá ò ní ṣe wá o.
Amen.
Ẹ̀sín ò ní ṣe wá o.
Amen.
How many minutes online? Ah. Ọmọ ti sùn lọ, èyí ọmọ ti sùn lọ níbi iṣẹ́, sleeping on duty. Ọmọ ti sùn lọ, ó ń ṣe dákúdájí. Ọmọ yóò máa ra aago wò lórí tí ń gbé sáfẹ́fẹ́. Ẹ gbà mí, ẹ bá ń jì. Oorun ọmọ á má gbà báyìí o. Ẹ̀yin tẹ́ ẹ bá ti tẹ́ ẹ wò wá, ẹ bá wa type how many minutes láti lò, tó ṣeé ṣe kó jẹ́ pé ẹ tó wà ní ẹ̀ ò lo gíláàsì rẹ̀. Ìgbọ́.
30 minutes online.
Ẹ bá sàmì tó le.
And say strong amen.
Ogun tó le láyé rẹ wá sẹ́.
Amen.
Ogun afiniṣẹ̀sín
Problem that disgraces one.
lórí rẹ kó sọ agbára nù.
Amen.
Ẹ jẹ́ sáré gbàdúrà fáwọn èèyàn 12 ẹ̀.
Let me pray for 12 people.
Ẹ máa kọ́ ránṣẹ́ báyìí ibi tẹ́ ẹ wà àtorúkọ yín.
Send as a text message where you are.
Jẹ́ tí ó lè bá wa kà á lédè tó dán mọ́rán. Tó bá ti débẹ̀ kẹ́ ẹ jẹ́ ń gbọ́. Ẹ kígbe
Person that read it once and let me know.
orúkọ Jésù. Olúwa, ìjọba òkùnkùn má jẹ́ wógi pa mí lọ́dún yẹn nìkan ló lọ́rọ̀ yẹn ó yà.
Jesus.
Jésù Olúwa wa. Gbogbo ẹni tó bá mọ̀ pé ẹ̀mí ń bẹ nínú òun kó dìde dúró kó jẹ ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀.
Everyone that has life in them, get up and stamp your feet.
Ẹ jẹ́ á ké.
Let us shout.
Ta ló fẹ́ rán àlejò ọ̀ràn sí mi lọ́dún yìí?
Who wants to send the very strange visitors to my house?
Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fi kú kà mọ́lé.
Jesus.
Ó yá.
Kígbe o.
Let us shout.
Olúwa,
Lord,
má jẹ́ ọ̀rẹ́ mi ó pa mí lọ́dún yìí.
Don't let my friend kill me this year.
Torí Olúwa ní ọ̀rẹ́ àwọn kan ní ó gbẹ̀mí wọn o.
Lord says some people's friend will take their lives.
Tó bá wù abiyamọ tí bá ń bẹ́ ń bí kó ké.
Parent, yes, shout, mother, shout.
Olúwa, má jẹ́ mi ó bọ́ látọwọ́ ọ̀rẹ́ mi lọ́dún yìí.
Lord, don't let me lose my
Má jẹ́ ọ̀rẹ́ mi ó pa mí o, ẹnìkan lè kígbe yá.
Lord, I must not lose my life.
Jésù Olúwa wá. Ó kàdúrà mẹ́ta kí n tó gba tàwọn èèyàn mi tí ń bẹ káàkiri àgbáyé.
Three more prayers before I take people's prayer online.
Ẹ jẹ́ á sọ fún Jésù.
Let us tell Jesus,
Olúwa, má jẹ́ n sòde lọ lọ́dún yìí.
Lord, do not let me go to the wrong party this year.
Ah, má jẹ́ n ṣubú dànù.
Don't let me fall and lose it all.
Ẹni tí ọ̀dà tiẹ̀ nù kọ́ mọ̀ dà lé lórí.
One that is pouring the eyes of not pour it upon me.
Ó yá, àdúrà. Jésù Olúwa wá. Ó kù mélòó? Olúwa jẹ́ ó ní sí ayọ̀ jẹ́ fún mi.
The messenger of joy delivered to me.
Kí oòrùn January ò tó dá sí méjì.
Before the sunset of January into
Kí oṣù January ò tó pín méjì.
Before January splits into two.
Ọlọ́run dákun ránṣẹ́ ayọ̀ sí mi, ó yá.
Lord, in the name of Jesus, Lord, send message of joy to me.
Jésù. Jésù Olúwa wá. Wá ké. Kóhùn rí ọ́ há pé ọjọ́ káyé rí ọ́ há lọ.
It's better your voice get cracked than your life should get stuck.
Ọlọ́run ṣe ń lóore.
Show me mercy. Do me favor.
Gbogbo ohun tó sọnù nílé lọ́wọ́ mi á máa padà wọlé. Jésù Olúwa wá. Ọkùnrin.
One times.
Yes, ẹnì kejì rẹ̀ dà.
Olasukomi Paul, please pray for me, sir.
Ọlásùnkànmí Paul, ọba àgbé ìbò, ọba àgbọ̀ Yorùbá, lórúkọ Jésù Olúwa, ìrìn àjò tó máa mẹ́kún dání ò ní rìn lọ́dún yìí.
Amen.
Number 3.
Morolake Adetiloye from Austin, Texas.
Ah, àǹtí mi, ọkọ yín ń kọ́? Ẹ dákun, létí rẹ̀ bú ọdún mi. Ee, ẹni tó jẹ yín ní gbèsè oríire lẹ́yìn àdúrà yìí kó yọ̀ǹda rẹ̀. Ah, àwọn tí a tipẹ́tipẹ́ nù náà ń bá kínú náà ṣé number 5 mo fẹ́ gbà yìí.
Oladipo Olatunji Folusho.
Ègún tí ń dá oríire dúró láyé rẹ, lórúkọ Jésù, kó sọ agbára nù.
Amen. Ayọ̀mídé Adéníran.
Ẹni tí wọ́n dẹ sí ọ pé kó máa sọ láti fìjàmbá sí ọ, Ọlọ́run jẹ́ òṣèré ẹ̀ léṣe.
Amen.
Number 7.
Kudirat Adéwálé from USA.
Ah, mo pàṣẹ o, ìwọ obìnrin yìí, lórúkọ Olúwa, kó o ní ẹ̀rí tí ò ṣe é gbé pamọ́.
Amen. Juliana Oshikoya from St. Louis, USA.
Ará ìlú èbó náà lélẹ́yìí náà, ẹni tó lè bọ́ gbẹ́rù rẹ tó fi ní dààmú mọ́ nínú ayé, ọ̀yá, lọ pàdé ẹ̀.
Amen. Janet Eniola from Nigeria, Lagos, Ipaja.
Lórúkọ Olúwa, ègún parun lórí ẹ̀.
Amen. Lukman Olalekan Adesina from Oyo State.
Mo rò pé ó fẹ́ sọ pé Lukman ayé là gbé bàbá tó wà ní ó tó ń wò mí ni. Lórúkọ Jésù Olúwa, ẹni tó fẹ́ da májèlé sóúnjẹ fún ọ láyé, kó fayé lẹ̀ fún ọ.
Amen. Ayọ̀mídé Adeniran from Lagos.
Ó ti kàyìn wọn lẹ́ẹ̀kan kẹ àbí ní ìgbàdúrà kan ní ọ̀dà ire oníbejì kò délé ẹ̀.
Amen. Bayo Yomi Akinuli, Nigeria, Lagos.
Mo pàṣẹ, ire rẹ tó há, ọ̀run kó gbàlẹ́ ọ lọ́wọ́ o.
Amen. Janet Eniola from Nigeria.
Ọfà àṣedànù kó jáde lára ẹ̀.
Amen. Bayo Yomi, Nigeria, Lagos.
Mo wí, mo sọ àsọtẹ́lẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tí máa ń mú yàn ránṣẹ́ síkú fúnra ẹ̀, lórúkọ Jésù, kò ní wọlé ẹ̀ lọ́dún.
Amen. Blessing Titilope, please pray for me, sir.
Ègún kó parun lórí ayé ẹ̀.
Amen. Akiro Feyifumi, please pray for me, sir.
Aláàánú tó o ti sá lọ fún ẹ, ẹni ó jù lọ kó padà wá ràn ọ́ lọ́wọ́.
Amen. Olúṣèyí Òṣùnáwọ̀, Daddy mi, please pray for me, sir.
Ọmọ yìí náà ti pẹ́ díẹ̀, ó ti pẹ́ pẹ̀lú mi. Mo pàṣẹ, ohun tó ò ní tó o fi ń sunkún, ẹni tó rán mi iṣẹ́ kó yọ̀ǹda ẹ̀ fún.
Amen. Ọlájùmọ̀kẹ́ Àtinúkẹ́ from Ọbádá.
Ọ̀tọ̀ tí ẹni tí mo kọ́kọ́ rò tẹ́lẹ̀. Lórúkọ Olúwa, Ọlájùmọ̀kẹ́ o, ayé máa kí ọlọ́dún yìí o.
Amen. Adéjọkẹ́ Ọ̀hántọ̀, please pray for me.
Àti ẹ̀mọ́lú rẹ̀ Orúkọ rẹ̀ náà tó lágbá. Ọ̀dà ire kọ́ máa tọ̀ ọ́ bọ̀ o.
Amen. Adeniyi Adekunle from Ore.
Ọ̀rẹ́ Oǹdó, ọ̀rẹ́, lórúkọ Jésù, àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti jọ̀wọ́ lógun, kí wọ́n rẹ̀ dànù.
Amen. Feyi Fumi from Abuja.
Ègún orí rẹ lórúkọ Jésù kò ní lágbára mọ́.
Amen. That's all for now.
Ẹ jẹ́ wá méjì sí o, tẹ̀sójú ẹ o, tẹ̀sójú ẹ o, comment rẹ àìtí rí o, tẹ̀sójú ẹ, jẹ́ wá méjì sí o. Ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ gbọ́ ni o, ò gbọ́dọ̀ ṣàṣedànù o.
Amen.
O gbọ́dọ̀ múre láàmú gbọ́ o. Ẹ̀mú èmúná kọ́ bọ́ àwọn tó ṣe àmì tó lágbára níbí, ìrì ọwọ́ yín ò ní bọ́ sọ.
Amen.
Ọyọ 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 ọyọ.
The Boski son.
Àwọn méjì sí. Ẹ, èdè ní lánàá.
Pray for me, Baba.
Ọ̀dà, I pray for you, shall be well with you.
Amen.
This year is your year. Torí tí bá gbà Yorùbá ó lè mọ́ gbọ́ o, torúkọ ńlá gbà o.
Amen. Idris Olalekan from Lagos.
Ẹni tí wọ́n fi sí ayé rẹ lé lọ́wọ́ pé bí ire bá ti ń bọ̀ kọ́ máa lè dènà. Ọ̀tọ̀ la lọ́lọ́run lè kó láyé.
Amen. Dayo Omoni from South Africa.
Ọlọ́run àánú tó ju ọ lọ sí ọlọ́dún.
Amen. Rema Phone, Nigeria, Lagos.
Ẹ́, orúkọ wo ni tó pè?
Rema Phone, Nigeria, Lagos.
Ọ̀dà. Ọ̀rẹ́ sàtìẹ̀wá yọ lọ́hùn. Ìrànlọ́wọ́ ha níbo láti ríre tó tó báyìí gbà kó dé ọlá lè jẹ.
Amen.
Wá méjì sí kí n máa lọ lé wa.
Bayo, please pray for me, sir.
Ṣé kìí ṣe báyọ̀ tẹ̀ kan? Àní ayọ̀ ń bọ̀ wá bọ́ nílé láìpẹ́ yìí.
Yes, sir. Amen.
Fìkan sí, fìkan sí, fìkan sí. Ẹnìkan sọ fún pé ṣé wọn wà ní ipò kọ mi lórí ẹ̀rù pọ̀ màmá kó kọ mi.
Bamidele Michael, please, sir, pray for me.
Bándélé Michael, àlá tó lá tó yíre rẹ dànù lórúkọ Jésù, àlá yẹn, agbára tó lò lórí ayé rẹ tó fi ṣàkóso ayé rẹ títí lọ́dún tó kọjá, ó di òkú lọ́dún yìí.
Amen. Shina Tijani from London, please pray for me, sir.
Ṣínà London, gbogbo bí ọwọ́ tí wọ́n tilẹ̀kùn, àánú sílẹ̀kùn fún ọba ayọ̀.
Amen. Oyeleke Kehinde, Ibadan, Nigeria.
Ìlú mi ni ẹ dákọ̀ wọn lórúkọ Jésù, oore tí ò nílò gbìmọ̀ kọ́lọ́hún ó fi ṣàánú ẹ.
Amen. Akindele Abiola from Akure.
Ah! Ikú àjọkú àti ikú àkúpọ̀ lórí ìpín àti àyànmọ́ ẹ, ẹni tó rán mi ń sẹ́ kórè dànù.
Amen. Aruwajoye Oladapo from Ondo.
Sórí pọ́nà lóní kí ní ọkà ọba máa dún ẹni yẹn ni. Ire lọ́dọ̀ ẹni tí ire ń sàn kó fi tí ń bà ọ́ lọ́kàn jẹ́ tó ní tán fi ń bọ́ ẹ kó fi ṣàánú ẹ lọ́dún yìí.
Amen. Esther Momo from Lagos.
Ọlọ́run jọ, ẹni tínú rẹ̀ ń dùn bọ́ ọba ti ṣàṣedànù, ohun tó máa bànújẹ́ náà ni pé kó o ṣàṣeyọrí, àṣeyọrí ní tiẹ̀ lọ́dún yìí.
Amen. Folake Ogunrinde, pray for me.
Lórúkọ Jésù, ikú ò ní lé ọba.
Amen. Ọlọ́pàdé from Nigeria, Lagos.
Ẹnikẹ́ni tó bá tó torí ẹ gbẹ́bọ kẹbọ rẹ́yìn ẹ̀.
Amen. Adeyinka Mobolaji, please pray for me and my children.
Gbogbo ibi tó bá kọjú sí lọ́dún, ìrànlọ́wọ́ yóò tibẹ̀ wá fún ẹ.
Amen. Adeshewa Adediran, please mention my name. Please let Daddy pray for me.
Sọ rántí pé mo ti ń sọ fún ẹ pé àwọn kan ó máa wò bí ipá ọmọ àmọ́ ṣe ní òsì mọ̀ wọ́n rí. Àtẹni ọmọ rí, àtẹni tó ọmọ rí, ìrètí ó tó dúpẹ́ lé lórí kó dé wa lálejò.
Amen.
Fi méjì sí, fi méjì sí.
Akinrofe Ifumi, please pray for my husband today, please.
Túndé, ìyàwó rẹ ló ní bó ń gbàdúrà fún ọ. Ẹni tó ní kó o máa múre lámùbọ́ lórúkọ Jésù lórí ọ̀rọ̀ rẹ ọ̀dà láìlágbára.
Amen. Julius Abayomi, Baba Lashiyori, please, I need your prayer.
I pray for you. No weapon fashioned against you shall prosper.
Amen. Olufunke Eson, pray for me, Baba.
Màmá Fúnkẹ́ báǹtí Fúnkẹ́ sílẹ̀ ń jẹ́ ni. Èyí ò ọ̀rẹ́ tí ò ṣe é pínyà pẹ̀lú tẹ́ẹ̀jọ́ ń ṣe tí ń dáyé yín dúró, ìjà tí ò ṣe é parí láàrin ẹ̀yin méjèèjì, Ọlọ́run dá lẹ̀.
Amen.
Tẹ́ wá lọ ṣe rere.
Amen. Ayọ̀ṣọ́lá Olúwabùsọ́lá, Daddy, pray for me, sir.
Ẹni tó bínú mọ́mí ẹ ti ń fìyà jẹ ọ́, ìjọba ayé ẹ kó kúrò lọ́wọ́ ẹ̀.
Amen. Olumite, Daddy, pray for me. I'm here.
Ah! Ohun tó sọnù lójú àlá tó ń dààmú rẹ̀ nígbà tó jí sáyé, ẹni tọ́nà mi ń sẹ́ kó múre lé ọ lọ́wọ́ padà.
Omolabi Janet, call my name, I'm begging you, Ifeoluwa and Daniel.
Agbára ńlá tí ojú kì í tì kó dé ayé yín ládé.
Amen. Ojo Matthew Oluwole from Abuja.
Olódùmarè, Ohun tó máa máyọ̀ rẹ kún lọ́dún yìí kọ́ ló ń ṣe fún ẹ o.
Amen. Omolara from Ilorin, pray for me.
Ah, ó dà pé àwọn èèyàn yìí fẹ́ àdúrà gan-an o. Okay now, iṣẹ́ tí wọ́n fi àpáàdì parí létí olóore fi di sọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù, láti òní lọ kò gbọdọ̀ ṣiṣẹ́ mọ́.
Amen. Idris Olalekan, please pray for me, sir.
Ó dà kó ti dápẹ́ lẹ́ẹ̀kan. Èé o, ọ̀dà ire ń bèjì ó dé ọlá lejò.
Amen. Marvelous Elijah from Lagos.
Àti sọ máfẹ́lọ́sì àti tí sèlíjà, lórúkọ Jésù, iṣẹ́ tí wọ́n parí sínú báàdé mu tí ayé rẹ̀ fi ń rákòrò kó la iná dànù.
Amen. Mimi, tell Daddy to pray for me.
I pray for you. The promise of God for your life that you have been waiting for, you receive it now in the name of Jesus.
Amen. Imisi from US.
Ìmísí, àìsàn adákẹ́ panilára rẹ, lórúkọ Jésù, àwọn ogun ọ̀run kò poró ẹ̀.
Amen. Yemisi Adebayo, Daddy, pray for me. I'm here.
Ọlọ́njọ́ bá mi rán àánú tó ní lè jẹ tán sí ọ.
Amen. That's all.
Ah, ibi mo bá dé yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbàdúrà ọdún, ẹ send ẹ sí ẹ pé WhatsApp number yìí, 0802424
002424 1373.
1373. Bóyá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ bá mi sọ, tẹ́ ẹ fẹ́ kájọ gbàdúrà sí.
We want something you want to speak to Daddy about.
Ká fọ̀nà ara wa lé Ọlọ́run lọ́wọ́.
We want to pray with him.
Ẹ pè sórí nọ́mbà yẹn, 00 2424 1373.
080 2424 1373.
Bóyá ló ń dẹ̀ fi nǹkan kan rán yín sí mi tẹ́ ẹ fẹ́ jíṣẹ́.
Lord has sent him to you. I want sent you to him. I want to deliver it.
Ẹ àbí Ọlọ́run fi sí yín lọ́kàn pé ká ẹ ṣàánú mi.
The Lord has kept it to your heart to bless me or do something to me.
Ẹ fẹ́ bùn lẹ́bùn ọdún.
You want to gift him for the celebration.
Ẹ fẹ́ fún mi ní tèmi tí ń bẹ lọ́wọ́ yín, kọ́ lọ́wọ́ lè fún yín ní tiyín tí ń bẹ lọ́wọ́
You want to give him his that is with you so that God can give you the one with him.
Ojú ò tì mí láti béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀.
I'm not ashamed to ask.
Ibi ọ̀kan bí ẹni bá sọ sí àká ni. Ẹ lè message wa lórí nọ́mbà yẹn, zero zero two four two four one
And message us on 080 2424 1373.
1373. Wọ́n ó fi account number ránṣẹ́ sí i.
Account number will be sent.
Ẹ béèrè fún account number, á sì fi ránṣẹ́.
Ask for the account number and it will be sent to you.
Àwọn ọmọ òrukàn jẹun gan lọ́dún yìí. Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ torí iṣẹ́ mi ọ̀pọ̀ ló kojú gbòòrò lọ lọ́dún yìí.
People that don't have parents, orphans will eat a lot. There is a lot I have to do in places that are not developed.
Mo fẹ́ yọjú síbi táwọn alákọ̀wé ò lè dé.
I want to go where the literates cannot go to.
Mo fẹ́ yọjú sí àwọn tí ìyìn rere ti patì.
I want to go where the evangelism is set apart.
Mo fẹ́ yọjú sí àwọn tí Jésù ló ń torí wọn kú gan-an.
I want to go to those that God eventually compulsorily died for.
Nínú assignment tí ó pọn dandan fún wa láti ṣe, mo fẹ́ ṣe lọ́dún yìí.
As the part of a compulsory assignment for me is what I want to do this year.
Rural evangelism, kò sẹ́ni tó fẹ́ yà díẹ̀ mọ́.
Nobody wants to go to the rural areas to evangelize.
Ṣùgbọ́n lọ́dún yìí, ń lọ àrọ́kọ gan-an.
But this year, it will go to those rural areas, go to the underdeveloped areas.
Wọ́n lọ àrọ́kọ gan-an. So ó dẹ̀ wù mí ká fún àwọn àgbẹ̀.
And I wish to give farmers.
Ẹ̀yin tẹ́ bá lè bá wa ra àwọn èso táwọn àgbẹ̀ máa ń gbìn, tó lẹ́nu mi fẹ́ dáko, kódà owó tí ó fi ra àdá gan kò ní dépò fáìlì.
I want to help the farmers.
Ẹ̀yin tẹ́ bá lè ra àdá fún àwọn àgbẹ̀.
Those of you that can get cutlass for the farmers.
Ẹ̀yin tẹ́ lè ra fáìlì.
Those of you that can get file.
Ẹ̀yin tẹ́ lè bá wa fi irúgbìn ṣàánú wọn.
Those of you that can give them seeds.
Torí ayé nǹkan le gan o.
Things are very difficult.
Nǹkan le gan.
Things are so much difficult.
Ẹ lè kàn sí mi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn.
You can reach out to us on the telephone number.
Ká jọ ràn wọ́n lọ́wọ́.
Let us help and assist them.
Bójọ́ kó gba kan ló lè bá yàn dá káwọn náà tiẹ̀ lọ́ máa wò, bójọ́ kó gba méjì kébí ó tiẹ̀ kú olù bébí bá kú ònú sẹ́ńsẹ́ bù sí.
Just try and assist in every possible way that you can.
Bí ẹ ti ràn wá lọ́wọ́, Ọlọ́run ò ní dá yín dọ́ra ayé yín o.
And as you're assisting, Amen.
Ìjì ò sì ní jà yín.
Amen.
Ah, bóyá nìkan wà mẹ́rin tó ń béèrè béèrè kan.
Whether there's somebody there asking a question.
Kó o rí ń bẹ̀ kí n tó sí wàhálẹ̀ lábala bí àwa yìí. Question, anybody have question?
There's anyone that has a question?
Online? You have question? Maybe did you have question?
You have questions, please send it in.
Please. Ẹ bá wa tẹ̀ ránṣẹ́ báyìí. Bí a ti ṣe yẹn, ẹ dákun.
As we're doing that, please,
Ohun tí wọ́n ní ká fún yín la fẹ́ fi jíṣẹ́ yìí.
What I was sent to give is what he wants to deliver.
Torí èmi ò lágbára àti rarú ẹ̀bùn tí ń bẹ ńlẹ̀ yìí.
Ní sàmọ́nì tá a wà bí ìbá ṣe pé Ọlọ́run fi rán àwọn kan.
I do not have the power to do these things if not that God sent some people.
Wọ́n bá dẹ̀ ti fi rán wa, ẹ̀tọ́ ní ká jíṣẹ́.
And once they've sent to us, we have to deliver.
Ṣùgbọ́n àdéhùn ti wà láàrin èmi àtàwọn yẹn náà o.
But there's a promise between me and them
Wípé tẹ́ ẹ bá ti pariwo tàbí ẹ̀ ń ṣe wàdùwàdù,
that once you shout or you are struggling for it, We just pack it.
á kó kúrò ńlẹ̀. Á sì lọ wá ọkọ̀ tó bá lè gbà á.
And we look for a car that can pack it.
Àkàkẹ́.
A truck.
Tẹ́lẹ̀ ẹ̀ àyíbá káàkà tó lè kó sí àti nílùú káyẹn Nàìjíríà ẹ̀hẹ́.
A truck that can pack it.
So á lọ kó fún wọn.
We go give it to them.
So ẹ̀yin aláriwo yẹn wà padà wà ní February.
The noisemakers will not come back February.
February látọ̀ pé irú ẹ̀.
February will share such again.
Èyí tó jẹ́ ti ọdún àkọ́kọ́ rẹ̀ fún 2025 ló la fẹ́ pín.
The first of its kind in the year 2025.
Ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ máa ń wá láàárọ̀ oko.
Those of you that come from the rural areas, do not allow them to push you.
Ẹ má jẹ́ wọn ó tì í. Àwọn tójú bá ń kán ẹ jẹ́ kan, pàápàá jùlọ ẹ̀yin arúgbó, ẹ̀yin tẹ́ jẹ́ pé ẹ̀yin rẹ bí mi.
The aged,
Ohun tí wọn ò tí èyí tí wọn ò tí ì pín tí ò sínú tó fẹ́ pín,
ones that did not share, that is never amidst the ones shared, is more than what is being shared.
ó ju èyí tó fẹ́ pín yìí lọ. Ohun tí mo gbìyànjú àti sọ ni pé kò sí ìdí láti tira yín tàbí láti bára yín jà nídìí.
What I'm trying to tell you is that there's no reason to fight or push yourselves.
So ẹ rí i pé ẹ farabalẹ̀, tẹ́ bá ti tó lọ́wọ́wọ́, ó kárí, kódà yóò tún ṣẹ́kù.
Ensure you don't push yourself, it will be more than enough.
Gbogbo àwọn ibi tí wọ́n lẹ́tọ̀ọ́ láti gbà nínú nǹkan iná là á gbìyànjú pé ó dé lágbára.
Everyone that needs to receive from it will surely get it.
Bẹ́ẹ̀ ti rí àwọn nǹkan tí wọ́n kó sílẹ̀ yẹn, ráìsì ní, òróró ní àti nǹkan kan yẹn ní, kò sí ìtí ó gbọ́dọ̀ wọ ilé tèmi fún jíjẹ, ẹ̀yin lẹ ní.
None must enter my house. They are all meant for you.
Bọ̀jẹ́ sọ ilé ìfún ẹ kọ́ mọ́ bá sọ̀rọ̀ rẹ ní ògbèkùn mí ní twenty twenty five.
Now let me tell you this so you don't put yourself in a bondage.
So ráìsì yìí, òróró yìí, àwọn tá a fẹ́ pín, ìwọ tó o bá ti lè afford ráìsì kóńgò mẹ́rin márùn-ún,
That rice, the groundnut oil, everything that is about to be shared. If you can afford four or five Congos,
jọ̀ọ́ má gba ráìsì yìí torí Ọlọ́run.
do not collect it. Let those that really need it have access to it.
Má lọ bá wọn tó ní jẹ́ àwọn tó nílò ẹ̀ ní tòótọ́, jẹ́ wọn rí gbà. Ọlọ́run ní dọ́là
Let those that truly need it, let them have true access to it, please.
Sọ ma pé mi ò rí náà, Ọlọ́run ní fọ́ lójú ọ̀sán ẹ̀kẹ́ o.
Physically challenged, God will not make you blind.
So tó o bá ti wá fẹ́ kọ́ lọ́n dẹ̀ láàmú,
You do not want God to bother you and trouble you.
ní tó ò nílò, má lọ gbà á kí ẹni tó nílò rẹ̀ kọ́ wá mọ̀ rí gbà.
Do not collect why those that really need it will not have access to it.
Kódà tó.
It is not good enough.
Èrè etí kàtàkì kọ́kọ́ pín ní 2021, anointing ti wà bẹ́ẹ̀, èmi ọ̀rọ̀ yìí gbàdúrà sí ráìsì yẹn ń tèmi.
There's no anointing in the rice.
Kò sí anointing kankan tí ń bẹ́ẹ̀ di ráìsì ju pé ká fọ́nù, ká sè é, ká jẹ lọ.
Normal rice Normal rice that was bought from the market.
Just normal rice ní irú ráìsì ilé rẹ̀ náà ni, kò sí kankan tó mú ráìsì kódà nínú àsìkò dé mọ̀ kókó ń bẹ́ẹ̀ ọ̀gbọ́n. So èyí tó bá jẹ́ pé ó jẹ́ pé Ọlọ́run pàṣẹ pé ká gbé ìgbésẹ̀ lórí ẹ̀, bóyá kí ọmọ wọlé wá ní, ìyẹn ọ̀tọ̀ ni.
One that God instructs is different.
Òun kọ́ leléyìí.
This one is normal rice.
Just normal ìrẹsì kan tà níjà yìí tí wọ́n níyà sí kankan kan kò kódà anointing ẹ̀, ah, oh God, mama tó sọ ráìsì ní alánà tí báyìí wọ́n lọ.
There is nothing special about it.
So òróró kò sí kankan tó fi yàtọ̀ sí ìtò wulẹ̀ fi ṣe bẹ̀ kó tó máa bọ̀.
Normal groundnut oil that everyone uses.
Torí má jẹ́ ká spiritualize ráìsì àtòróró ìmọ̀ ọ lọ.
Don't let them spiritualize rice and groundnut.
Kò wá spiritual.
There's nothing spiritual about it.
Tó má lọ jà nítorí ẹ̀.
Do not fight because of it.
Lágbára Ọlọ́run.
Name of Jesus.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rí mi,
Those of you that want to see Daddy
gbogbo Saturday pátá
every Saturday,
tí n bá ti wà ní orílẹ̀-èdè,
for as long as it's in this nation,
òun lẹ lè rí mi lórí òkè Aláṣeyọrí.
you see me on the mountain.
Sẹ́ni tí ó lò wọ́n mórí òkè Aláṣeyọrí máa ń pèlè Ọ̀yọ́, téèyàn bá ti dé mọ́ ní àtọ́ bá sọ pé orí òkè Aláṣeyọrí ló ń lọ, bó ń búrẹ́dì léèrè, wọn ó júwe fún.
Once you get to Moniya, you definitely get a description to this place.
Lágbára Ọlọ́run tó ní tiwa.
Amen.
Àwọn ìpàdé wa ta ní lọ́dún yìí,
Our programs that we have for this year,
gbogbo Tuesday, àmọ́ àwọn akórajọpọ̀.
every Tuesday, We gather together.
Lọ́wọ́ alẹ́, a gbàdúrà.
We pray at night.
A ní òru tá gbàdúrà, a wà gbà ṣẹ̀ṣẹ̀ gbà ní tó bá ti di Wednesday rẹ̀, 6 to 7.
6 to 7,
Kò ní jù bẹ́ẹ̀ lọ, wákàtí kan ní aago 6 sí 7 ni.
Just an hour.
So oníkálukú ó dẹ̀ máa lọ bí iṣẹ́.
And go to your workplace.
Gbogbo Saturday, ẹni tó bá fẹ́ rí mi.
Every Saturday, anyone that wants to see Daddy,
Normal service níjọ́ Sunday.
Normal service on Sundays.
Aláṣeyọrí mo ti ń ṣẹ̀ṣẹ̀ tí n bá ti kúrò n'Ìbàdàn.
Worships at Ibadan for as long as that is at Ibadan at the moment.
Àwẹ̀ wa tá a máa ń gbà lọ́dọọdún láti February 1 dé parí ẹ̀ ni.
White fasting every year From February 1st to the ending.
Ọ̀fẹ́ sì ni ìsinu ní àhín.
Breaking of the fast is free here.
Ẹ já wá fi irin ẹ̀mí lọ irin ẹ̀mí.
Let us come and ground the iron of the spirit with the iron, physical iron.
The Bible says iron sharpens iron. Irin máa ń pọ́n irin. Ẹ lórúkọ Olúwa, nǹkan ò ní ṣe wá.
Amen.
Ìránṣẹ́ Ọlọ́run ní ọ́ ní o ọkà nǹkan kan ní bẹ́lẹ̀ kò yọ àwọn ọ̀jọ̀gbọ́n máa ń wà níkàlẹ̀.
If you have any understanding, there's always Bible study session and question and answer session as well.
So last day of February ó ní grand finale.
The last day of February is always the grand finale.
Ẹ òun wá ló máa ń fi la fi máa ń ṣe ìkójáde ọjọ́ ìbí mi.
That is what we now call the Celebration, merriment.
Òun ni jíjẹ múmu. White la aṣọ funfun gbò ní gbogbo wa máa ń wọ̀.
We all wear white on that last day of February.
Bí ó ti lọ lọ́dún inú ọjẹ́ kò ní lọ́yẹ̀ wá ni kò ní yẹ̀ lẹ̀.
Amen. That's how it will be this year.
Gbogbo àwọn ètò yẹn lọ́kan òjọ̀kan ní sísẹ̀ntẹ̀lé.
All this arrangement, the way it's supposed to be.
Gbogbo ẹ̀yin tí ẹ ò bá ti follow page wa,
Those of you that have not followed our page,
ẹ darapọ̀ mọ́ page wa, Moses Kasali Babaláṣeyọrí
Moses Kasali Babalashiyori is the name of his Facebook.
àti Moses Kasali Ògo Agbọ́jésù wa.
Moses Kasali Ogwagbojesu.
Ẹ subscribe sí YouTube channel wa.
Subscribe to our YouTube channel.
Moses Kasali mò ń jẹ́ bẹ́ẹ̀.
His name is Moses Kasali.
Aṣọ funfun gbòò ni mo wọ̀ ń bẹ̀.
Wearing the white garment.
Ìjàmbá ò ní ṣe wá o.
Amen.
Ẹrù wa ò sì ní dànù.
Amen.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ inú pè é ní ìlú Èkó tí ẹ wá, ẹ ṣe ẹ kú ẹ báwo ni a ṣe máa ń kí àwọn tó bá ràn yàn lọ́wọ́ ni lórúkọ Jésù Olúwa, ire ò ní wọ́n lé yín lọ́dún yìí.
Amen.
Ẹ kú àtìlẹ́yìn. Ìjàmbá ò ní sí yín.
Thank you for support. Amen.
Ah, Olúwa ti ń bẹ àti bẹ́ẹ̀ ni ẹ ti ń bẹ láàyè.
The Lord liveth.
Ire tẹ̀ ń fẹ́ yọ tẹ̀yìn lọ́wọ́.
Amen.
Ah, ẹ̀yin ará Ifẹ̀, Màmá Deborah, ẹ ṣe tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ wá.
People from Ife. Thank you so much for coming.
Ọlọ́run ó kún yín lọ́wọ́ fún iṣẹ́ rẹ̀ lọ́dún yìí.
Amen.
Ẹ̀yin ará Gasline àti àrùn ẹ wo ẹ ti pọ̀ gbogbo branch wa pátápátá, ìjàmbá
All our branch people, amen.
Bá mi gbé anointing oil jẹ́ wọ́n á gbàdúrà fún Mrs. Nwode ní morúkọ àwọn ẹ̀dọ́ pè kí ló dé ọ̀fẹ́ kì wọ́n lápò ni oògùn tí ó ṣiṣẹ́ kò ní ìdí kókún garawa. Màmá ẹ má bọ̀ o. Ẹni bá sọ pé òun ò ní jẹ́ kíráwọ̀ ẹ dìde, àwọn ogun ọ̀run máa ṣe máa ṣẹ́.
Name of Jesus.
Ọyẹ ìyá àdìde dúró wà ẹ̀.
Let us get to our feet.
Ẹni Olúwa jẹ́ ráàánú ojú ọjọ́ gbà lọ́dún yìí.
Let me receive mercy.
Ẹni tí ń retí ire tó tóbi kó pariwo sókè kí n gbọ́. Jésù Olúwa wa. Màmá ń wo dèdà àgbà náà ń dè. Ẹ sọ fún Jésù.
Tell Jesus,
Olúwa lọ́dún yìí, asọ́ni múmọ́jì ó gbé mi pa.
Lord, this year, The one that chose one to catch
Aládùn àyẹn kó kígbe kí n gbọ́. Amen. Olúwa wa. Ẹ kígbe orí ọ̀fẹ́ àìrìn ìyè ní 2025. Ọlọ́run fi bó ti tó yọ̀ǹda ẹ̀ fún mi aládùn àǹkó. Jésù Olúwa wa.
Jésù Olúwa wa.
Ọmọ ìwà máa ń jẹ́ òróró yìí. Kọ́ ọmọ ìyá jókòó tágbà mọ́ jù pé ránṣẹ́ ọmọ yìí dá. Ọlẹ́ ti kẹ́. Ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ bá wa wá family cake ẹ mà sí kẹ́ ẹ mọ̀ kẹ̀rẹ̀ tún ṣe kẹ̀ ní kẹ́ ojú yá kẹ̀dẹ̀ máa rọ́dún kẹ̀dẹ̀ kẹ́.
Amen.
Ṣe ẹ má wọrí àbáyín gé sí méjìlá gé sí àbí mẹ́ta á lọ gé mbẹ́ òní ìsìn kẹ́ má ní ẹ fẹ́ gé kékeré olúwa rè jí ẹ gé. Ọmọ ìbá ń gba máìkì. Orídà Olúwa Ọlọ́run Olódùmarè. The Bible says, by the reasons of anointing, yokes shall be destroyed. Receive unction to function.
You shall not malfunction. In the name of Jesus. Receive power. Receive grace. Receive honor. Power to finish strong. In the name of Jesus, you will finish strong. Untimely death will not be your portion. You will see your children, children. As you are going now to preach the gospel, you will soar like eagle. In the name of Jesus. You will roar like lion. In the name of Jesus. Receive grace. Receive mercy. As you are open your mouth, the Lord will fill it for you. In the name of Jesus. Go and possess your possession. So it be. In Jesus' name. Congratulations. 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 Ah. Èyí náà tó wọ́n wọn lọ. Màrísí èyí náà tó wọ́n wọn lọ. Àìmọ́ ní sùúrù àdébígbò. Èyí náà tó wọ́n wọn. Àìgbọ́ ní sùúrù àdébígbò. Èyí náà tó wọ́n wọn lọ. Sẹ́yìn oníkéèkì ti ready.
Yes, sir.
Àbáyé débẹ̀ sí. Lẹ́ẹ̀kan sí i.
Once again,
A fẹ́ kí ẹ bá wa gbé pínpín àwọn nǹkan yìí.
Once again, we don't want you to video sharing of these things.
A fẹ́ kẹ́ bá wa fídíò àwọn tó ń gbà.
We don't want you to video just collecting them.
A fẹ́ kẹ́ bá wa fídíò tó ń gbà.
We don't want you to video what they are collecting or receiving.
Ẹni tó ní gift sọ pé òun ò fàṣẹ kàn. Orí oní screenshot.
We don't want the gift says Doesn't want screenshot Doesn't want such.
Ó lóun ò fẹ́. Ẹ bọ́ bá fún wa ní fìlà tó jẹ́ agbádùn, ìwọ kọ́ ló ń fún wa lórí. Lórúkọ Olúwa, ìjàmbá ò ní ṣe wá.
Amen.
Ẹ mọ̀ ń bọ̀ ní ìlọ ebó orí pé ìjú máìkì lẹ̀ àwọn kan pilẹ̀ fẹ́ ń gbàdúrà sómi àwọn àtòróró ọba orí pàwọn aráàlú ìyá mi náà ni ẹ wà ń bẹ̀ ọ́. Mo kí baálé ọkọ̀ ìlú nílùú ìyá mi àti gbogbo ẹ̀yin bọ́ba sèlú nílùú Wàrẹ́.
Greet everyone from Iware.
Ojú gbangba ojú táyé ni wọ́n fún mi ní ilẹ̀ sí.
Is given a land in a very visible place.
Ní agbára Ọlọ́run.
By God's grace.
A tiẹ̀ kọ́kọ́ wo bí a tiẹ̀ kọ́kọ́ bá dé náà, ká kọ́kọ́ lọ jáde 5,000 block kan bẹ̀.
Let's look at how it's going to be This month.
lóṣù yìí. Ó fi lè jẹ́ pé 5,000 block is ready. A fẹ́ kọ́. Tá a bá ti kọ́,
Once we build it. Once we build it,
a lè máa dá gbogbo tó jẹ́ máa gbègbè yẹn lóhùn pé ókè o, kí ni ń ṣe yín, ta ní ìrànjú mẹ́yìn àgbẹ̀? Àwọn tí ó bá sọ pé àwọn ò ní jẹ́ sinmi, àwọn gan ò ní gbádùn.
Amen.
So ẹ̀yin ìwà rẹ̀ òróró tí mo ní ẹ̀mú àdá ṣé sọ̀sà gbogbo ẹ̀yin dá ẹ ti sọ hallelujah láyọ̀ kan o. Ẹ káre tẹ́ ẹjọ́ lóòótọ́ lọ́dún tuntun. Ẹ bá àtẹ́wọ́ ikàn Olúwa ló ń fẹ́ lé òsì jáde lára àwọn èèyàn. Amen somebody. Amen.
Amen.
Ọlọ́run o, àwọn àgbẹ̀ ni wọ́n mú òróró yìí wá. Ọlọ́run fẹ́ fi ilẹ̀ gbè wọ́n lọ́dún yìí, kí irúgbìn wọn ó sì mú èso jáde, kí ilẹ̀ wọn sì mú àsunkún wá. Ẹni bá sàmì nínú ẹ̀yin àgbẹ̀, àgbẹ̀ ń pè yín lọ́dún yìí. Iṣẹ́ yín ó pè yín lọ́dún yìí. Ọ̀nà yín ó là lọ́dún yìí. Iṣu yín ó tó yán lọ́dún yìí. Bẹ́ẹ̀ ló kó rí. Jésù Olúwa wa. Òróró ọwọ́ yín ẹ ti di gbogbo ǹṣe. Ẹ̀yin tí ẹni apatẹ́ǹsàn, ẹ̀yin tó kàn yín ò balẹ̀.
Those that don't have peace of mind.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí mú mi ìfọ̀kànbalẹ̀ yìí láti jọ ẹ ti délé ayé.
Those that have never taken water of peace.
Tí àmì yín bá lọ sókè, ẹnà omi yẹn sókè o. Omi ìfọ̀kànbalẹ̀ tó gbẹ níran yín tẹ́ ẹ fi ń dà.
In the name of Jesus.
Omi ìfọ̀kànbalẹ̀ tó gbẹ níran yín tí òǹgbẹ rere fi ń gbẹ yín. Omi ìfọ̀kànbalẹ̀ tó gbẹ nílé yín tẹ́ ẹ fi ní tẹ́gbẹ́ ní. Omi.
Ìfọkànbalẹ̀ tó gbẹ tí ó kò wo yín fi dojú délẹ̀. Ó omi ìfọkànbalẹ̀ tó gbẹ tẹ́ fi ń ṣe àṣedànù. Omi ìfọkànbalẹ̀ tó gbẹ tẹ́ fi ń ṣèṣe rin jẹjẹ ìrírí ẹ bára mi ìṣẹ́nu ẹni tó mú omi yìí dání ó yẹ ìfọkànbalẹ̀ rẹ̀ kó bẹ̀rẹ̀. Mo ní agbára ìfọkànbalẹ̀ kó wọnú ayé ẹ lọ. Àṣẹ àtagbára tó máa mọ́kàn rẹ balẹ̀ kó wọnú omi yìí lọ. Àìsàn adákẹ́pani kó jáde lọ́rọ̀. Jákèjádò àgbáyé gbogbo bí wọ́n ti gbé omi kalẹ̀, agbára ńlá Ọlọ́run wọnú ẹ lọ. Ọlọ́run fọmi náà ṣèwòsàn, fi ṣètúsílẹ̀. Agbára tí ń joyún mu kó lọ́nà dànù.
Amen.
Ẹ̀mí stroke kó jáde ń bẹ̀.
Amen.
Àmọ́ tí ń ṣèwọ́n tiẹ̀, àwọn dókítà gan ọ̀mọ́ agbára gbogbo ṣe kó wọnú omi yìí lọ.
Amen.
Kò ní sí àgànmọ́ láyé ẹni tó mu omi yìí o.
Amen.
Kò ní sí ìkorò mọ́ o. Kò sì ní sí ìsun ẹ̀jẹ̀.
Amen.
Kò ní sí ìdádúró mọ́.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí o.
Amen.
Egbò yẹn jiná, ọgbẹ́ yẹn gbàwòsàn.
Amen.
Bẹ́ẹ̀ ni kó rí. Mo ní egbò yẹn jiná o.
Amen.
Mo ní ọgbẹ́ yẹn gbàwòsàn.
Amen.
Àṣẹ ni bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Òun bá ní kó mọ́ rí bẹ́ẹ̀ kí lè ó gbé mi.
Amen.
Gbogbo aláìsàn tó bá rí omi yìí mu kó gbàwòsàn.
Amen.
Áńgẹ́lì apanirun kò ní wọ bí omi yìí bá wà.
Amen.
Áńgẹ́lì ìyè kó máa tẹ̀lé omi yìí lọ.
Amen.
Bí ikú bá ń bọ̀, iná Olúwa kó dá dúró lọ́nà. Ẹ ó lo ọjọ́ yín pé ibi tí àṣírí òkùnkùn gbé bò láyé ẹ̀yin tẹ́ ẹ mu omi tẹ́ ẹ fi ń ṣàìsàn, lẹ́yìn mímu omi kí ẹ̀yin ó sì.
Amen. Amen.
Ohun tí wọ́n fi sọ ayé yín mọ́lẹ̀ ká sí rírì ọtún o.
Amen.
Ó wà ní tẹ́ ẹ mú mi lọ́wọ́ àtẹ̀yìn tẹ́ gbé kẹlẹ̀ nílẹ̀ àti lókè òkun, ẹ bọ́ lọ́n jẹ́jẹ́ lórí omi yẹn pé Olúwa, ní tí mo fẹ́ kó mi yìí ó ṣe leléyìí o. Tó o bá wá jẹ́ kó mi yìí ó ṣe é, èmi náà ó dúpẹ́ lọ́wọ́ rẹ, màá fi bá ìdúpẹ́ lọ́wọ́ ẹ. Bóyá wọ́n ìgbẹ́lulẹ̀ ń fẹ́ ni o, ẹ̀mí Ọlọ́run wọn tọ́ yín sọ́nà bẹ́ẹ̀ ṣe lò ó. Àtomi àtòróró, gbogbo ẹni tó náwó òkè tí ò ní nǹkan kan mú wá lórúkọ Olúwa, kẹ́ ẹ má lọ lófo, kọ́kàn yín ó balẹ̀. Ìlú wa rẹ kó wà lálàáfíà, ṣàánú kó wà lálàáfíà. Ẹ̀yin agbègbè mi, àgbẹ̀ ó pè yín lọ́dún yìí. Yà bá wá rí Fúlàní adaranjẹ̀ tó fẹ́ ba tiyín jẹ́ tó tiẹ̀ sí, Ọlọ́run gbàgbára lọ́wọ́ wọn, sọ wọ́n dakú rẹ̀ tẹ̀. Olúwa gbìjà àgbẹ̀ agbègbè mi lọ́dún yìí. Àwọn tó bá gbàgbọ́ pé ìwọ ló ń gbìjà èèyàn, gbìjà wọn lẹ̀ Yorùbá. Àwọn tó fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa nílẹ̀ Yorùbá tó fẹ́ sọ mọ́ ń lé dàjòjì, gbàgbára lọ́wọ́ wọn. Àṣetọ́ ni kò ṣẹ́gun wọn. Bàbá ogun wọn sẹ́lẹ̀gùn ẹ̀yìn fún wa ní ìsinmi. Fìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kàn balẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run kọ́ máa ń ṣe. Àwọn bàṣẹ̀jẹ́ tí ń bẹ lápá tó lápá sí, báwa tú wọn láṣìírí, báwa yọ wọn kúrò nípò fórílẹ̀-èdè yìí nísinmi. Àánú mẹ̀kúnnù kó wọnú Dangote lọ. Owó epo kó bá wa já wálẹ̀. Àwọn tí wọ́n ń gbé ìgbésẹ̀ lọ́wọ́lọ́wọ́ látún ti ba rìfáínárì ètí ń ṣiṣẹ́ ìjẹ́ bá ń wá bí wọ́n ṣe bàjẹ́ kára ó tí ó lé ní mẹ̀kúnnù, Ọlọ́run bà wọ́n jẹ́. Mọ̀jà sí ni wọ́n bò. Èyí tó tún dáwọ́ lé kó yọrí sí rere. Ráìsì tí wọ́n promise wa pé yọ lẹ́sì, Ọlọ́run jẹ́ lẹ́sì. Owó epo tó lọ́ máa dín, Ọlọ́run jí ó dín. Rìfáínárì wọlé tí wọ́n ní ó ṣiṣẹ́, Ọlọ́run jẹ́ ó ṣiṣẹ́. Àwọn yòókù kọ́ bá wọn tún ṣe. Owó orí tí ọba ti mẹ̀kúnnù jẹ́, Ọlọ́run jọ méjèèjọba gbélé a lórí. Báwa wọnú wọn lọ. Àtúnṣe tí wọ́n ṣe sówó orí àwọn tí inú ń bí. Bọ́ bá jẹ́ pé ètò tí ó ṣàánú mẹ̀kúnnù rí mọ́, bọ́ bá jẹ́ pé ètò tí ó ṣàánú mẹ̀kúnnù lètò náà, ọlọ́dọ̀ àwọn tí inú ń bí tí wọ́n létò yẹn ò ní ṣeé ṣe, mọ̀jẹ̀nu wọn tọrọ. Sẹ́nu wọn dákú ẹ̀ tẹ̀. Ọ̀dà Tí ó gbé mẹ̀kúnnù, òfin tí ó rẹ mẹ̀kúnnù lẹ́kún, tí ó ṣàánú tálíkà, Ọlọ́run gbé bóde. Àmúṣe rẹ̀, Ọlọ́run dákun dákun, ọba tí èkó dákun, yí ọ̀rọ̀ àwọn aláṣẹ wa lọ́rùn láti mú un lò. Local government autonomy. Ó dàbí ọmọdé méjì ń ṣàwàdà. Kí n mọ wíṣà? Kò dàbí ẹni pé mọ́sáríwé local government autonomy yẹn mo rí wọ́n kó kalẹ̀, but wọ́n kọ nǹkan kan síbẹ̀. Gbogbo òwe yẹn kò sí kankan, wọ́n sàpìlẹ́yìn lọ́mọ yẹn. Àbí wọ́n ti ìjọba ti dájọ́, wọ́n ti gbé gbìmọ̀ jáde, but mọ́sárì pé kò sí gbogbo ojú ìwé yẹn tó lọ́rẹ́rẹ́rẹ́rẹ́, kò sí sign, sign by sign, sign by sign, sign by sign, nothing of the signature no dey. Àwọn kan sì ti jẹ gbèsè lórí pé wọ́n ti gbàgbọ́ pé àwọn jáse bí olè ṣebí wọn pé ọwọ́ àwọn olówó ọmọdé sí. Bàbá ìjọba síwájú Bọ́lá Ahmed Tinubu, ó fẹ́ kí local government kí bí a ti ń dìbò yẹn kájèrè wọn. Bàbá, ohun tí ò ní jí ó ṣeé ṣe, báwa gbẹ́sẹ̀ lé. Bàbá wa rí èyí tí ọmọ wa bá ti ajẹ́ lẹ́yìn ìgbà tó wọ́n bá dé ọwọ́ wọn, èyí tí wọ́n máa lo bullet proof owó mẹ̀kúnnù tí wọ́n máa pọ́n a lójú. Bàbá, kówó tó dọ́dọ̀ rẹ̀, àṣìṣe tí ò gbẹ̀bẹ̀ báwa fi yọ́kù òun kù. Bẹ́ẹ̀ ni kò rí. Àti ilé ìgbìmọ̀ aṣojú àti tasòfin àti tìpínlẹ̀ lọ́dún yìí, gbogbo tí wọ́n bá ṣe, Ọlọ́run jẹ́ ó pé tálíkà, jẹ́ ó pé àwọn náà. Èyí tó bá wá fẹ́ dojú orúkọ wá nù wọn, Ọlọ́run bá wa yẹ̀ ń sáà. Bẹ́ẹ̀ ni kò rí, ó sì ti ṣe bẹ́ẹ̀.